Amen.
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 Jọ̀ọ́, mo dé, àṣẹ fẹ́ bọ́.
Látòrí ìtẹ́.
Psalm 100, mo ti fẹ́ mú wàásù mi.
Oh, yes.
Mi ò ní jẹ́ kí Joshua kà, èmi ni máa kà, inú ń bí mi.
Kí ló dé, Daddy?
Jọ, Psalm 100, kí ló sọ? Ó ní ẹ ó ìwó ayọ̀ sí Olúwa. Amen, amen. Jọ, ṣé ojájá tó tún wó ni?
Daddy, ẹni ní ká ó yọ ayọ̀ sí Olúwa.
Ṣé ìwó yẹn là ń sọ ni?
Ah,
Ó yá, wàásù, wàásù, wàásù.
Daddy, ẹ ṣé fún ìrọ̀fẹ́.
Kò tọ́pẹ́.
Ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run rán mi sí, mo fẹ́ kẹ́ bọ́ pátá lórúkọ Jésù.
Jésù. What did you say?
Ẹ gbúdọ̀ bọ́ pátá.
Amen, amen, amen. Jọ, irú kíní wo nìyẹn? Báwo lè máa ní pé kọ́ bọ́ pátá?
Dandan, ẹ gbúdọ̀ bọ́ pátá sẹ́.
Wọ́n ò bọ́ anything. Irú kíní wo, báwo lè máa bọ́? Ọlọ́run jẹ́ káwa irú yẹn ní ṣọ́ọ̀ṣì wa. Báwo lè máa bọ́ pátá? Kí irú wàásù wo ló ń wá yìí?
Mi ní pátá.
Kí ló wá mí?
I want them to be totally free. Mo fẹ́ kọ́ bọ́ pátápátá kúrò nínú ogun ayé ni.
Wà á dẹ̀ ti sọ èwo ni kọ́ bọ́ pátá. Kí ló fẹ́ káwọn èèyàn máa rò? Kí ló fẹ́ káwọn èèyàn máa rò?
Ẹ gbọ́ kílẹ̀ iná ro, ẹ má wò ó.
Ó ga ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ti sú mi.